Bẹ lónìí lókùngbà tí à ń bẹ, à ń bẹ, à ń rọ̀ tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọ̀là àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí dé ọjọ́ ìbẹ̀rẹ̀ Islam. Èyí tí à ń fi para wa sọ̀rọ̀ látẹ̀kan òun náà ní nípa Fatu Makkah. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ràn òjíṣẹ́ ńlá Muhammad, ó ràn lọ́wọ́, ó sì ṣẹ́gun Maka. Maka tóbi, ó tóbi ní gbogbo ilẹ̀ Lárúbáwá pátápátá. Maka olólórí olólórí tó bá wí náà. Ẹ wá rí pé níta bá tẹ̀lé ìtàn tó òjíṣẹ́ ńlá Muhammad sallam, àwọn nǹkan ìyàlẹ́nu pọ̀ ń bẹ. Nígbà tó pè wọ́n pé ní àwọn àgbà Islam, irú ìyà tẹ́ ti jẹun sàábà, wọ́n pa àwọn olòmí nínú wọn, wọ́n fi ìyà tí arábò rí láyé wọ́n fi jẹ wọ́n. Eléyìí ló fà á tó fi sọ́lá Muhammad sallam tó fi kó Maka tó lọ sí Madina. Ẹ wá rí pàtẹ́ wọn Madina náà, ọkàn Maka ò balẹ̀ torí alábòsí yẹn wọ́n gbógun ju òjíṣẹ́ ńlá Muhammad sallam, wọ́n jagun Badr, wọ́n jagun Uhudu, wọ́n jagun Azab, ogun lóríṣiríṣi. Wọ́n wá tún ṣe àdéhùn ní Hudaybiya pé ní ẹja mọ́jàrá wa lógun mọ́ fọ́dún 10 àtàwọn nǹkan mìíràn tó rọ̀ mọ́ àdéhùn tó wà láàárín àwọn méjèèjì tí ò sásìkò láti ṣàlàyé fọ́pọ̀lọpọ̀ sí mọ̀. Lẹ́yìn náà, àwọn tí wọ́n bá jẹ́ ọmọ lẹ́yìn Màdínà, kódà tí wọ́n jẹ́ mùsùlùmí, kí Mákà ọmọ jẹ́ àlógún. Bákan náà, àwọn tí wọ́n jẹ́ ọmọ lẹ́yìn Mákà, kára Màdínà ọmọ jẹ́ àlógún. Eléyìí wà ní àdéhùn. Kèfèrí ò ládéhùn, kò láàánú, kò nítìjú. Eléyìí ló pa lábẹ́lẹ̀ tí Mákà ran àwọn èdè kẹta ń pè ní nínú àwọn tí wọ́n wà lẹ́yìn Màdínà, Kùzáfà. Àwọn ará Mákà wọ́n wá ran Banu Bakr, àwọn tẹ́jọ́ wọn lẹ́yìn Mákà wọ́n ràn lọ pẹ̀lú nǹkan ogun, nǹkan ìjà, ẹlọ́rẹ̀ jà, ẹlọ́rẹ̀ jà. Àwọn alọ́rẹ̀ jagun, wọ́n wá pa ogun nínú àwọn Kùzáfà. Eléyìí ló fa ogun Fatu Mákà. Ẹ̀rí pẹ̀lú mùsùlùmí ó jà fún kèfèrí nígbà náà. Kùzáfà wọn kì í ṣe mùsùlùmí, wọ́n kà jẹ́ni tí wọ́n wà lẹ́yìn Mọ̀dínà, wọ́n wà lẹ́yìn mùsùlùmí. Nígbà tí wọ́n yàn wọ́n jẹ, òjíṣẹ́ ńlá gbógun dìde, ó sì lé èèyàn 10,000 tí wọ́n tẹ̀lé láti lọ rí jagun. Ó wá sí àdúrà. A gbọ́dọ̀ pàtàkì àdúrà, a gbọ́dọ̀ ní ntí a máa fi rán wa létí ìmánì wa kó máa gbòòrò kó kún, ká máa ṣàdúrà, ká sì máa gbà pé ní àdúrà Ọlọ́run ọba ń gbàdúrà. Òyìnbó Muhammad sallallahu ó ṣàdúrà mọ́ jáde, ó ní Allahumma khudh uyun wal akhbar al-Quraysh. Wọ́n Ọlọ́run ọba mi, gbogbo àwọn tí wọ́n lọ rèé máa wádìí tó ti ń ṣẹlẹ̀ mọ́ Mẹdínà láti mọ̀ bóyá fẹ́ gbógun tì wọ́n, àwọn síríìtì wọn, àwọn ẹsẹ̀ wọn, má jẹ́ kí wọ́n gbọ́ nǹkan kan pa wa táàfù dé Mọ́kà. Wọ́n jẹ́ kí wọ́n gbọ́ nǹkan kan pa wa táàfù dé Mọ́kà. Wọ́n sì dé Mọ́kà. Ẹ wo ìtòrìn lóru lọ́sàn lóru lọ́sàn. Ẹ wo bí Mẹdínà ti jìnnà sí pẹ̀lú nǹkan, kì í ṣe pẹ̀lú plane, kì í ṣe pẹ̀lú mọ́tò, pẹ̀lú ẹṣin àti ràkúnmí. Wọ́n sì dé Mọ́kà. Wọ́n débi kẹtẹ́ pẹ̀lú Az-Zahran. Wọ́n dénú Mọ́kà láti bọ́ọ̀lẹ̀ Mọ́kà kí ara Mọ́kà tó tají torí àdó òjíṣẹ́ lá Muhammad. Bàtí wá dé Mọ́kà, wọ Mọ́kà lóhùn tẹ́ wà ní Zahara ní táǹpẹ́ ní wájú Fatima ó kọ bẹ̀rù. Àwọn olórí Mọ́kà inú wọn náà ní Abu Sufyan àti Hakim àti Badil bin Warqa. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn èèyàn kàǹtìkàǹtì, àwọn èèyàn ńláńlá ni. Wọ́n wá jáde lóru, wọ́n fẹ́ mọ́ tí ń ṣẹlẹ̀. Abbas ó gbá Abu Sufyan ó mú lọ bèbí sálá Muhammad lóru náà. Àwọn kan ló gbà Islam, àwọn kan ló nígbà sílẹ̀ wọn ló tó gbà Islam. Ẹ̀yin mùsùlùmí ta fẹ́ ká mọ̀ ní pé ní bá a ṣe wo kéré mọ́, bí Gaza ṣe kéré tó, ìmánì wọn bá rinlẹ̀, wọ́n ṣẹ́gun, wọ́n sì ti ń ṣẹ́gun lọ ní Israẹli ní sọ gbogbo ayé pé ní gbogbo tí ń ṣẹlẹ̀ lórí àwọn ológun ńláńlá rẹ̀ ń bẹ lọ́wọ́ wọn ní ńbọ ní wà, ńbọ ní wà. Àwọn.
Àwọn aláìmọ̀kánú wa òpònú tí wọ́n sọ pé kí ló dé táwọn náà fi bẹ̀rẹ̀ ogun 7 October? Òpònú àwọn tẹ́ ń pa wọ́n, tẹ́ ń pa wọ́n fún bí 60 ọdún tí ò sẹ́ni tó sọ̀rọ̀. Kí ló dé tó fi ní jagun? Ẹni tí ò bá mọ tó ṣẹlẹ̀ kó dákẹ́ ẹnu rẹ̀. Àwọn òpònú nù ó lọ mọ́ pa wọn. Torí náà kọ́ ogun Gaza àásẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run àásẹ̀gùn tí mùsùlùmí ọmọ ṣàdúrà ẹni tí a bá yàn lọ́kẹ́ máa ràn lọ́wọ́ wọ́n ṣẹ́gun. Òjíṣẹ́ ńlá ṣẹ́gun, ó ṣẹ́gun Mọ́kà, ó pè ẹjọ́, ó ní kílẹ̀ ló pé ní ṣe fún lónìí. Wọ́n ní èèyàn dáadáa ní ọ́, ọmọ èèyàn dáadáa ní ọ́. Ó ní ẹ máa lọ. Ntí Yusufa tó sọ fún àwọn ọmọ ìyá rẹ̀, àwọn tí wọ́n sọ sínú kànga, ẹni ń sọ fún lónìí. Láti fi ríbà àlékún mọ́lẹ̀ o ìdáàbò àǹtí mùtọ̀làkà. Ó yẹ kí mùsùlùmí ó ní ẹ̀sìn náà àforíjì kó jẹ́ nìkan tó ní ìmánì pẹ̀lú Ọlọ́run ọba tí ń ṣe àdúrà, wọ́n ṣẹ́gun gbogbo ọ̀tá àwọn ṣẹ́gun wọn. Ọlọ́ọ̀ba kò náà yà bẹ́ẹ̀ kó má ṣe àjẹ́ ká ṣẹ́gun wọn ní Gaza àti gbogbo nígbà bá ń ti jagun. Àmín. Ìjìpta ń sọ.